Share on other platforms. Thank you.
Mo kí gbogbo wa wípé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti ń wò mí, níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa, ọ̀dẹ̀ ò dàbí. Mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀gbọ́n, mo kí ẹ̀yin àbúrò. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ darapọ̀ mọ́ wa, orúkọ tèmi Dr. Zabby Talk Show ní ìlú UK. Èyí tá tún mú wá fún yín lọ́jọ́ títí òní tí mo ní ká jọ gbé yẹ̀wò gẹ́gẹ́ bí nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa, ilẹ̀ tá a pè ní Nàìjíríà, táwa kan dúró gẹ́gẹ́ bí ọmọ Odùduwà. Kí ni àwọn nǹkan tí ó fà á táwa sọ wípé aláwa ọmọ Odùduwà, àwa tá a jọmọ Yorùbá náà, a ṣetán láti jẹ́ wípé a ní ká dá dúró torí àwọn kíni, àwọn torí kíni nǹkan yẹn la fẹ́ máa mú wá fún yín. Tá a bá ṣe ń gán ní ẹ̀, kámi àti yín ká jọ máa gbé yẹ̀wò wípé ṣó tó torí tàbí kò tó torí. Bọ́dà mi àti sísà mi, máa gbà yín lákòókò díẹ̀, màá fẹ́ jẹ́ kẹ́ ẹ wo fídíò yìí, kẹ́ ẹ wò ó tán, torí ó máa tó bíi méjì. Ẹ máa bá mi ká lọ. God bless you.
Diesel àti petrol tẹ́ ń wò yìí, ilé epo kọ́ la ti rà á o. Inú àwọn ọ̀rá àtàwọn ike tẹ́ ń sọ dànù, inú ẹ̀ la ti rí i.
Ìyàlẹ́nu ló máa ń jẹ́ fún àwọn èèyàn bí ọ̀rá àti ike bó ṣe lè di epo. Orúkọ mi ni Ọláyínká Ìyanu Michael, ọmọ ìlú Èkìtì, ọmọ bíbí ìlú Èkìtì, Ìlọ́rọ̀ Èkìtì ni mí. So iṣẹ́ tí mo dẹ̀ ń ṣe, iṣẹ́ operator àti engineering, pure water machine àti bottle water machine ni àwọn nǹkan tí mo ń ṣe lọ́wọ́lọ́wọ́. Láti kékeré, daddy mi jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ ní Federal Ministry of Works ní Àkúrẹ́. Ṣùgbọ́n tó retire, wọ́n kọ́ṣẹ́ auto electrician tó ń tún mọ́tò ṣe. Wọ́n wà lára àwọn tó ń ṣe remote sáwọn ilẹ̀kùn mọ́tò àti boot. So wọ́n máa ń build charger, car charger tó máa ń charge battery. So tó máa ń build ẹ̀, máa ń dúró tí wọ́n máa ń wò, máa ń ṣe. Tó máa ṣe tán, màá lọ mú transformer kékeré, màá máa ṣe bó ṣe ṣe yẹn, màá fi hàn wọ́n, màá ṣàní ó dáa, ó dáa. So àti kékeré yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí anything tí mo bá rí tó jọ mí lójú, màá fẹ́ try láti ṣe irú ẹ̀. Ní 2007 làwọn òbí mi ṣaláìsí, àwọn méjèèjì. So from there, struggle continues. I drop out ní secondary school. So from there, a ṣáà kúrò, a wá sí ìlú Ìbàdàn.
Education wa stop, parental guidance wa stop, counseling and direction stop, finance and provision gbogbo ẹ̀ stop. A ní láti máa source fúnra wa. And for young teenagers tó lose parent wọn ní age yẹn, life was very difficult. Ṣe mọ̀ pé nínú ìyà lèèyàn ti máa ń gbọ́n, ìyà ló máa ń gbọ́n yàn. Téèyàn bá jìyà dé level kan, ọgbọ́n máa sọ̀kalẹ̀ wá bí ìgbà tó ń sọ Bíbélì síyàn lórí ni láìsí tíṣà kankan.
So from there, mo wá wò pé àwọn nǹkan wo lèèyàn lè dáwọ́lé, torí school nira láti lọ ìgbà tí ò sí fund, tí ò sí backup. So mo ṣáà, ìgbà tá a ṣáà bẹ̀rẹ̀ iṣẹ́ pure water yẹn, mo drive, mo ṣe gbogbo ẹ̀. So mo wá rí tí wọ́n máa ń kó àwọn waste nylon, waste bottle, empty bottle, wọ́n máa ń kó lọ, wọ́n máa ń rà ní factory. So àwọn tó wà láyé, mo máa ń béèrè lọ́wọ́ wọn pé kí ló ń fi nylon yìí ṣe? Àwọn yẹn máa ní àwọn ń recycle ẹ̀, wọ́n tún fi ń tún nylon yẹn ṣe again. Àwọn míì máa ní wọ́n fi ń ṣe bàtà, àwọn míì máa ní wọ́n fi ń ṣe aṣọ. So from there, mi náà wá wò pé nǹkan tí mò ń lò yìí, a máa ń rí, ó máa ń pọ̀, ó máa ń litter gbogbo ilẹ̀. So mo fi wò ó pé ó yẹ kí èmi náà lè wá nǹkan látara kíní tèmi náà derive látara ẹ̀. So ni mo fi bẹ̀rẹ̀ láti máa gbá findings, láti ṣe research lórí bí mo ṣe ń ṣe èyí tí mo ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Nígbà tó di 2015, so ni mo wá rí pé ó yẹ kí n get ideas yìí more and more, kí n máa bẹ̀rẹ̀ sí náwó sí. Mo ṣáà ṣe àwọn nǹkan kan, mo ṣe biogas, mo ṣe inverter, but mo rí pé kò ń ṣe nǹkan tí gbogbo èèyàn lè afford, nípa battery ni, nípa solar panel ni, kò ń ṣe nǹkan tí low average people lè afford. So mo wá wò pé kí n ṣe nǹkan míì tó jẹ́ pé everybody ló ń lò, ilé ń lò, ìjọba ń lò, anybody ló lè lò, tó dẹ̀ jẹ́ pé no one can do without it. So mo ṣe wá come across pé kí n ṣe research lórí nylon, bó ṣe lè sọ di diesel. So from there, mo wá ṣáà owó tí máa rí, Màá máa fi ra àwọn equipment yẹn díẹ̀díẹ̀. Mo wá sọ fábúrò mi, so òun náà dẹ̀ ní, "Ah, it's a good idea." So òun náà máa ń support mi nípa owó tí máa need owó, á support mi.
So ìgbà tó sọ fún mi, mo wá ń pé, well, let me help him pẹ̀lú ìwọ̀nba knowledge tèmi náà ní. So a bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo research tá a lè ṣe. Mo wá discover pé ní gbogbo ilé ní Nàìjíríà yìí, bá ṣe pọ̀ tó yìí, gbogbo ilé láti máa ń generate waste nylon every day. Bá àmú pure water, a máa ń bottle water, bá ọmọ wa jẹ biscuit, gbogbo nǹkan tá a rà lọ́jà, inú ọ̀rá ló máa pọn.
So la fi ṣe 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 tó fi di láti 2015 la ṣe ṣe ṣe. So 2017 la wá base lé lórí, la wá ń ṣe, la wá ń ṣe títí tó fi di last year la fi wá get result tó yield, la fi lè lò tó ṣe é lò. Ojúlówó waste tí mò ń lò, mò ń get ẹ̀ láti plastic àti ara oil. So plastic dẹ̀ pé oríṣiríṣi, nylon pure water, ike bottle water, low density PE làwọn, but ike keg, ike tó fi ṣe tẹlifíṣàn, tó fi ṣe oríṣiríṣi àwọn electronics tá à ń lò, àwọn ẹni high density polyethylene. Oríṣiríṣi plastic ló wà ṣá. A ní seven types of plastics, but èyí tèmi tí ó wà tó jẹ́ favourite mi òun ní high density àti low density. Lẹ́yìn àyẹ̀wò tí a ṣe ní lab, so mo gbé lọ sí iléeṣẹ́ pure water tí mo ti ń ṣiṣẹ́, mo lò ń bẹ̀, mo fi tan generator tí mò ń lò nílé, mo ṣiṣẹ́. A fi lo mọ́tò tí a fi ń ta omi, ó dẹ̀ ṣiṣẹ́. So kò dẹ̀ sí anybody tó complain pé bóyá engine ní fault àbó knock engine, kò sí complain rárá. Àwọn challenges tí mo face lórí ẹ̀, kò sí tools, ready made tools tí mo lè lò. Tí máa need nǹkan kan láti modify, láti adjust, màá ṣe ní láti gbé, màá ṣe gbé lọ sílé welder kan, màá ṣe gbé lọ sílé panel kan tá ṣe bá mi jó. Then kò sí fund láti fi enlarge ẹ̀, torí èyí tí mo ṣe ń ṣe báyìí kéékèèké ni, kò tí ì sówó tí mo fi lè ṣe ńlá ẹ̀. So ó ní minimum capacity tí mo ń rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Nígbà tí mo parí ẹ̀ tán tí mo bẹ̀rẹ̀ sí lò, so ará ilé wa kan wá, mo wá sọ fún ará ilé wa kan, ó wá ní, "Ah, kíní yìí ń gbé, ṣé kò ń ṣe illegal business ṣá?" Nítorí ọrọ̀ ajé Nàìjíríà ni à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ń pé kí n fi tọ̀ àwọn amòfin lọ. So mo dẹ̀ ní àwọn lawyers ní ọ̀rẹ́, àbúrò mi náà ní àwọn lawyers lọ́rẹ̀ẹ́, a dẹ̀ consult wọn, wọ́n dẹ̀ sọ fún wa pé, ah, since tí ò ń ṣe crude oil àbí a lọ ń jíbu ní pipeline, ń pé tó dẹ̀ jẹ́ pé waste materials là ń lò, tó dẹ̀ wà visible láti rí, tó wà cheaper láti rí, ń pé so kò wà illegal, ń pé a lè lò. Lọ́jọ́ iwájú, mo ní plans láti ní bigger plant tó jẹ́ pé màá máa ṣe fáwọn èèyàn, bóyá ilé iṣẹ́, ilé ìjọsìn, oríṣiríṣi àwọn ibi tó bá ṣáà ti ń lo diesel, petrol, tó jẹ́ pé màá máa ṣe fún wọn.
Bí owó àti ìrànlọ́wọ́ tá à ń rí presently nínú iṣẹ́ táwa ń ṣe tá a ti ń kówó jọ níwọ̀nba bó ṣe mọ la ṣe ṣe kékeré tó mọ̀ yìí. Now mo ní àfojúsùn pé tí in the nearest future, láìpẹ́, Ọlọ́run máa gbé ìyanu dé tá a máa ní plant ńlá tó jẹ́ pé àwa náà lè máa rí 2 ton, 1 ton, 1,000, 12,000, 15,000 litres at a production, even at maybe in a week, tó jẹ́ pé big big other big big companies lè máa patronize wa. So mò ń wò pé tó bá dọjọ́ iwájú, àwa náà máa lè dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí níwọ̀nba, à á lè reduce the pressure tó wà lọ́rùn government láti circulate kínní àlùmọ́ọ́nì fún gbogbo wa. À á dẹ̀ lè dín gbogbo àwọn nylon àtàwọn ọ̀rá tó ń fò káàkiri, tó ń di ojú gọ́tà, di ojú, tó ń jẹ́ kí ẹ̀kún omi máa ṣẹlẹ̀ yìí. Àwa náà lè play part tiwa láti reduce the environmental hazard.
Ah, ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olùwòran, ẹ̀yin olùdarapọ̀ mọ́ wa. Ọ̀rọ̀ la gbọ́ yìí o. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú.
More than 100 bags.
Hey, Jesus.
We dey cry for money, see everywhere. Na money you don talk so.
But I dey hear say dem catch those guys.
They catch them.
Eh. Who catch them? Ah, na people wey see them.
Say people wey come drop am?
Eh, dem say dem catch them. See money. Kai. Jesus.
Oh my God. Hey!
Ah, they don They don spoil this country.
Na trailer. Na trailer dem take enter. Dem come use bag come dey offload am.
Na money full here o.
See, na him be this o. Ma tear am. See, see.
It's 500 o.
Make una see, na 500 naira. Make una see.
Na money for this bag so.
See.
It's 500 o. Nigeria money.
These people wicked.
Hey! See.
Ku diba ku gani, kuɗi na ga mu cikin wahala. Ku diba ku gani, kowa ku gani da ma'aikata da kowa da kowa.
Leave am, leave am, leave am, leave am.
Buhuhuwa an liƙe su. Jama'a, ku diba ku gani. Allah ya isa.
Inda nake da kana jin maganganun mutane. Eh eh. Kana jin maganganun mutane.
Ah!
Jama'a, ku diba ku gani. Mutane cikin matsala. Ku diba ku gani.
Ẹ káàbọ̀ ní ẹ̀ẹ̀kan sí i, gbogbo ẹ̀yin olùwòran wa. Ọ̀rọ̀ mọ́ láti gbọ́ yìí. Ṣe rí àwọn ọmọ ìyá méjì tán ní ìyá tán ní bàbá? Ẹ wo bọ́n ṣe gbìyànjú nínú ìgbésí ayé wọn. Ẹ wo nǹkan tó wá lè rí láti produce jáde. Tó bá jẹ́ àwọn ìlú kan bẹ̀rù Ọlọ́run wà nínú wọn, irú àwọn ìlú yẹn, irú àwọn èèyàn yìí, wọ́n máa gbé yẹ̀wò, wọ́n máa wò wípé báwo làwọn ṣe lè ṣe tó máa di àǹfààní táwọn ọmọ yìí tí wọn ò ní jẹ́ waste product, tó máa ní àǹfààní sí ìlú, táwọn náà tún máa láǹfààní fún ara wọn. But mélòó mélòó nínú àwọn èèyàn tán ti ń ṣe nǹkan ribiribi tó yẹ kí àwọn ìjọba tó wà ní Nàìjíríà, bóyá local government ni o, bóyá àwọn senator ni o, gbogbo wọn ló ń gbọ́ o, but tèmi nìkan, èmi, èmi, èmi nìkan ni ló ń bá wọn jà. Ẹ wo, wá wo irú fídíò kejì yìí, brother mi àti sister mi. Ìjẹ̀bú sọ èèpẹnuṣẹ́ ọ̀rọ̀ Nàìjíríà kò gba àdúrà mọ́, bẹ́ẹ̀ náà ni kò gba ìpè. Ẹ wo owó Buhari mo kí ni reason tó fi sọ wípé àní ẹ change owó yẹn? Kò ń ṣe fún bàbá Tinubu nìkan ni ó mọ kí ni reason. Ẹ wo owó níbi tí àwọn èèyàn ti ń jẹ̀yà lórí ₦500, torí pé wọ́n ṣe òfin wípé wọn ò gbà mọ́. Ṣe rí nǹkan tó lọ ṣe pẹ̀lú wọn? Lọ ground ẹ̀, wọ́n dẹ̀ fẹ́ wọ́n lọ dànù, wọ́n lọ dà á. Ẹ wo owó, ẹ wo owó, owó tó wà ńbẹ̀ yẹn, tí ò bá tó ra nǹkan tó máa máa lò nílé ìwòsàn, á tó ṣe foundation wípé okay o, mo ṣe foundation yìí o, mo fà á sọ́wọ́ ìjọba, ẹ máa maintain ẹ̀. Àwọn ọmọ aláìní yìí o, a mú mẹ́ta nínú wọn o, a rán wọn lọ sílùú òyìnbó o. Àwọn ọmọ aláìní yìí o, àwọn ọmọ tí ò níyàá tí ò ní bàbá yìí o, a mú méjì nínú wọn o. Ẹni tó tiẹ̀ mọ just nǹkan kékeré láti ṣe, ẹ jẹ́ ká gbé lọ́wọ́ sókè. Ẹ wo ibi tí a bára wa dé, torí ẹ̀ la ṣe ń lọgun wípé a ti pọ̀ jù. Brother mi, bàbá mi, ìyá mi tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin tẹ́ báyìí nígbàgbọ́ nínú One Nigeria, ẹ má ṣì mí gbọ́. Tó bá yẹ pé Nàìjíríà wọ́n ṣe ẹ̀tọ́ wọn fún wa ni, a ní máa sọ̀rọ̀ báyìí. A lè dá dúró. Tọ́mọ Ìgbò bá lọ, tí Yorùbá bá lọ, táwọn àwọn ọmọ àwọn Fúlàní, Haúsá, táwọn náà bá dá dúró, a máa lè rójú mú tóra wa. Ibo la fẹ́ wá àwọn tó ń jalè ní North lọ? Ibo ló fẹ́ wá tàwọn ti Èkó lọ? Gbogbo wọn ń fọwọ́ bò mọ́lẹ̀ ni. Bàbá mi àtìyá mi, Yorùbá nation is not something tó jẹ́ wípé ìrìn àjò 6 months tàbí ìrìn àjò ọdún 2 tàbí ọdún 3. Journey ni. Ọlọ́run nìkan ló mọ̀ ìgbà tá a máa débẹ̀. Ọlọ́run nìkan ló mọ ìgbà tá a máa débẹ̀. Ẹ wo nǹkan tí àwọn ẹni yìí, àwọn tá a pè ní àwọn aṣojú wa, ẹ wo nǹkan tó ń fi wá ṣe.
Owó tí ẹ rí tán grant yìí, tán ti lọ̀, tán grant, tán ti lọ̀ bákan, tán ti ṣe, tán ti ya sí wẹ́wẹ́ yìí, ṣé dẹ̀ mọ̀ pé eléyìí ò ń ṣàkọ́kọ́, kò ń ṣe lẹ́ẹ̀kejì, kò ń ṣe lẹ́ẹ̀kẹta. Ẹ wá gbé grand machine, ẹ wá fi rún owó yékéyéké, ẹ wá lọ dànù. Ẹ wo kí bàbá búbù náà kó tó débẹ̀, owó oríṣiríṣi tó ń rí, that was be 7 years ago. Ṣebí torí ẹ̀ lọ́yìn sẹ́pà wọn ṣe central account fún ọmọ Nàìjíríà. Ẹ tún wo ibi tán gbà yọ. Kò ń ṣe èpè, àdúrà ò ran ìlú yẹn mọ́, èpè ò ràn. Àwa la gbàdúrà jù ní Áfíríkà. Nàìjíríà àti Philippines, àwọn náà gbàdúrà jù. Brother mi àti sister mi, ọ̀rọ̀ ọpọlọ òun ló kù. Ọ̀rọ̀ tó wà nílẹ̀, àdúrà o, èpè o, kò lè ran nǹkan yìí bí òun ṣe wípé ẹ jẹ́ ká ní sùúrù, ká kọ́kọ́ ní nígbàgbọ́ wípé àlá máa pín, á ti pọ̀ jù, kóníkálukú lọ mójútó lé ẹ̀. Tó bá wá jọmọ Yorùbá ló ń jọmọ Yorùbá lólè, àwa dẹ̀ tí ó ti dàwọ́ ara wa, à lè mọ ta la fẹ́ pariwo lé lórí. Tọmọ Yíbò náà bá ń ja Yíbò ẹgbẹ́ ẹ̀ lólè, á lè mọ ta ló ń fẹ́ fèsì. Fúlàní, Haúsá náà, àwọn náà á lè mọ̀. Táwọn ẹlòmíín náà bá wà tán fẹ́ pín náà, kán fi wọ́n sílẹ̀. Bó àmọ̀gbà tó máa jẹ́ o, brother mi àti sister mi, ìyà ń jẹ àwọn ènìyàn. Ìwọ tó bá sọ wípé ẹ̀wọ̀n Nàìjíríà ló fẹ́, rú ọ̀rọ̀ yìí dáadáa. Ìwọ lè máa rí jẹ lénìí, ṣòro àwọn kan wà nínú ìdààmú lọ́jọ́ títí òní, bóyá bíi 5 years ago, kódà gan 2 years ago, ọ̀n rò bẹ́ẹ̀ pé àwọn máa wà nírú condition yìí. But tó bá jẹ́ pé ṣe la dá dúró ní, àìmọye àǹfààní tá a máa máa jẹ. Gbogbo àwọn tó jẹ́.
Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms.